Ẹ kú jókòó. Prógráàmù yìí ti ń lọ tẹ́lẹ̀, nẹ́tíwọ́ọ̀kì ló ṣe kàtàkàtà. Kókó tọ́pìkì wa ni àṣírí ilé, àṣírí ilé gbígbé. Àwọn nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí lórí ẹ̀ ní. A ti ń bá ètò yìí bọ̀. Ẹ́ so a sì ń kọ̀ǹtínú lọ, nẹ́tíwọ́ọ̀kì ló ṣe kàtàkàtà. Àṣírí ilé gbígbé, àṣírí ilẹ̀ rírà, àṣírí ọjà títà, àṣírí ìlú gbígbé, rírí ṣe àti àmúbọ́, ègún ìdílé àti àfọwọ́fà. Àwọn nǹkan tá à ń mẹ́nubà lé lórí nì. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ní ìfaradà, kẹ́ máa tẹ̀lé wa ká lọ. Tẹ́ bá wá ní ìbéèrè, ẹ pè sórí 08032983298. Ẹ má béèrè nípa ọ̀rọ̀ ìràwọ̀ o, ṣùgbọ́n ọ̀tọ̀ bá fẹ́ privacy, màá bẹ́ẹ̀ wò. Ṣùgbọ́n pé ó béèrè lórí ọ̀rọ̀ ìràwọ̀, mi ní dẹ́ lóhùn. Àwọn kan ń béèrè béèrè lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́ sà, òun ti béèrè níbì kan, wọ́n lọ́ mọ ìràwọ̀ omi lòun, wọ́n lọ́ mọ ìràwọ̀ atẹ́gùn lòun. Ẹ jọ̀ọ́, kí lòun lè máa jẹ, kí lòun lè máa wọ̀? Ibi tí wọ́n ti wò ó fún ẹ, ibẹ̀ ni kó padà sí. O ti lọ béèrè béèrè kí wọ́n ṣàlàyé fún ẹ. Kì í ṣẹnu mi ni wàá ti máa gbọ́. Bó ṣe jẹ́ nìyẹn. Madam Yusuf Ọlámilékan Bọ́láńlé, ìyá Wọrí, Ọlọ́run gbàdúrà rẹ, ò ní dààmú. Madam Salamu Ọmọwùmí Àdùnní, Ọlọ́run gbàdúrà rẹ, ò ní dààmú. Madam Hasan Bọ́láńlé, ẹ ti ń bá a bọ̀ látẹ̀kan. Mélòó ni mo fẹ́ dárúkọ? Ẹ ṣàpọ̀sá, ẹ pọ̀sá ọtí sísítà wa Rashida, ẹ jọ̀ọ́ ẹ má bínú nítorí Ọlọ́run. Ètò yìí ti ń lọ tẹ́lẹ̀, ó kọ́ọ̀tì ni. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ká lọ, ẹ dákun torí Ọlọ́run.
Nínú ẹni tí ó pè ní kò rí yàrá gbé. Sínú gbogbo ẹni ó pè lódùn sí rere tó kàn wọ́n ni. Yayọ̀ mọ́ níwọ̀n ọ̀rẹ́ mi, ọpẹ́ ní kí o kún fún.
Inú ẹ bá dùn pàdánù mọ́ra ẹ̀rín mọ́ níwọ̀nba.
Ọ̀rẹ́ mi.
Torí pàṣípò táláyọ̀ ń yọ̀ làwọn kan bànújẹ́.
Ọ̀rọ̀ lọ́hùn ni ẹja tẹ̀lé o, ká má kọjá àyè ara wa. Ó wà lálẹ́ àdé àkà wà á bùkà. Ọlọ́run tí pa wọ́n kan lẹ́rìn lọ́wọ́ ló ń pa wọ́n kan lẹ́kún. Má pa mí lẹ́kún Olúwa mi nílé ayé mi. Lórí ọmọ ọba Olúwa dákun má pa mí lẹ́kún. Má pa mí lẹ́kún lórí àyà mi àti lórí ọkọ. Má fi sẹ́ mi bà mí nú jẹ́, mo bẹ̀ ẹ́ ọ̀gbà rẹ̀. Ọkọ tí màá fẹ́ tí ó pa mí lẹ́kún, Ọlọ́run má má jẹ́ fẹ́. Ìyàwó tó máa bà mí láyé jẹ́, àlà má má jẹ́ fẹ́. Bí n bá ti fẹ́rù ẹ̀ tẹ́lẹ̀ tí ń mọ̀, Ọlọ́run bá mi lè lọ.
Inú ẹ bá dùn pàdánù mọ́ra ẹ̀rín mọ́ níwọ̀nba. Torí pàṣípò táláyọ̀ ń yọ̀ làwọn kan bànújẹ́.
Ẹ̀rín àríjù ó lè fàkóbá, ẹ̀rín máa níwọ̀n bá o. Bó wà ní yàrá, bó wà ní pálọ̀, ìwọ̀n lẹ́rìn dùn mọ́. Ọ̀pọ̀ ènìyàn ló ti kí n sọ mi níbi ẹ̀rín àrínkù àkàtà.
Inú ẹ bá dùn pàdánù mọ́ra ẹ̀rín mọ́ níwọ̀nba. Torí pàṣípò táláyọ̀ ń yọ̀ làwọn kan bànújẹ́.
Kíni tẹ́nìkan lè ṣe fẹ́nìkan, àṣé ọ̀rọ̀ ni o. Àìmọye ẹnìkan ti kán lẹ́sẹ̀ nílẹ̀ òní tó mọ́. Àìmọye ẹnìkan ti kán lápá ládẹ́ wá síra wa ni. Ayé gbẹgẹ́ ọ̀rẹ́ ká ṣe sùúrù káyàyọ̀ níwọ̀nba.
Inú ẹ bá dùn pàdánù mọ́ra ẹ̀rín mọ́ níwọ̀nba. Torí pàṣípò táláyọ̀ ń yọ̀ làwọn kan bànújẹ́.
Tó bá rẹ̀ nìkan tó gbẹ́kùn lè mú, ọ̀rẹ́ mi sọ́ra rẹ̀. Má ṣe yẹ̀yẹ́ òkú mọ́ bóyá wá ṣe ọ́ wò ní. Ọ̀pọ̀ èèyàn bẹ́ẹ̀ tí wọ́n yàtọ̀ wà láyé wọ́n pọ̀ láyé.
Inú ẹ bá dùn pàdánù mọ́ra ẹ̀rín mọ́ níwọ̀nba. Torí pàṣípò táláyọ̀ ń yọ̀ làwọn kan bànújẹ́.
Ohun à ń yọ̀ ń yọ̀lé lórí má fi bà wá nínú jẹ́. Ìwọ sálá ní àwòlẹ́ nìkan Ọlọ́run tó ṣẹ̀dá wa. Gbogbo ohun tí a fẹ́ aláwòrán bí òun ni kò sì máa ṣe.
Inú ẹ bá dùn pàdánù mọ́ra ẹ̀rín mọ́ níwọ̀nba. Torí pàṣípò táláyọ̀.
Ẹni tó bá ní ìbéèrè, ẹ pè mí ń sìn.
Á dára wa lóhùn. Ẹlẹ́yà bá mú fóònù mẹ́rin, mo fẹ́ wo time. A ti wà ní 8:17. A máa parí program yìí ní 8:30, inshallah bí kudurati. Tó bá ní ìbéèrè bí mi, màá dá yín lóhùn. Tó bá jẹ́ pọ̀rọ̀ issue, life issue ni, pàdé mi ní WhatsApp or call mi. Ṣẹ gbọ́, á dẹ̀ dára wa lóhùn. Ọláyà Alukurani. Hot number mi 08032983298, 08032983298. Ètò sì ń continue.
Torí pásìkò táláyọ̀ ń yọ̀ táwọn kan ń bànú jẹ́. Torí pásìkò táláyọ̀ ń yọ̀ làwọn kan ń bànújẹ́. Torí pásìkò táláyọ̀ ń yọ̀ làwọn kan ń bànú jẹ́. Torí pásìkò táláyọ̀ ń yọ̀ làwọn kan ń bànújẹ́. Àwọn kan lóyún, àwọn kan ń bímọ, wọ́n ṣe ń gbẹ́ nìkan sí. Torí pásìkò táláyọ̀ ń yọ̀ làwọn kan ń bànújẹ́. Àwọn kan ń kọ́lé, wọ́n ra mọ́tò, mọ́tò sí pẹ́ nìkan. Torí pásìkò táláyọ̀ ń yọ̀ làwọn kan ń bànújẹ́. Ọlọ́run máa fẹ̀rín wa sẹ́nu àwọn ọ̀tá wa, má fi jẹ́ ìmọ̀ wa sọ́dọ̀ àwọn ọ̀tá wa.
Ọlọ́run máa fẹ̀rí wá sẹ́nu àwọn ọ̀tá wa. Má fi jẹ́ ìmọ̀ wá sọ́dọ̀ àwọn ọ̀tá wa.
Bíbá àṣírí àgbà orí ní ibòmí làṣírí. Ọlọ́run ló yẹ kó yẹ nìkan omi inú àgbọn.
Hello?
Yásàtàrù ọba àṣírí ló mọ̀ dí òkun.
Wa alaikum salam.
Kò sì sẹ́nìkan tó mọ̀ dí ọ̀sà tọ́ba Olúwa mi lọ.
Tani ẹ?
Ayé òní rí bí wa, ọ̀tá òní rẹ́rìn
Ah, àbọ́ọ̀lù. Ìyá wọrí fún ẹ. Èmi náà ń wù ẹ́. Kí ló fẹ́ béèrè?
Bọ́rọ̀ ẹ̀dá ń dùn tó ń dán, kó má rò pé òun gbọ́n.
Ọjà tó lè tà. Mo ti bá wòrà wọ ẹrí tẹ́lẹ̀.
Ọ̀pọ̀ ọlọ́gbọ́n ń bẹ lóyìnbó tá ń gbà àrùn kiri. Ọ̀pọ̀ ọ̀mọ̀wé ń bẹ ní Yaba tán ti bá àrùn kiri. Má fi jẹ́ ìmọ̀ wá síbi tí ra.
Oh, kí lorúkọ ẹ gangan? Orúkọ sínú ẹ. Kí lorúkọ sínú ẹ? Ok.
Jíjẹ mímu ẹlòmíràn ọwọ́ ọ̀tá ẹni.
Orúkọ màmá ńkọ́?
Kò sí wú bẹ́ẹ̀ ṣùgbọ́n kò sí nǹkan tó lè ṣe sí.
Mọ́ǹtì àti déètì ẹ̀ àti yíyá ẹ̀.
Èmi ń bẹ̀ ọ́ aláwòrán bí ọba tó ṣẹ̀dá. Dákun má fi jẹ́ wá sílẹ̀ àwọn ọ̀tá wa.
Ọmọ mọ́ǹtì wo ni ẹ́? Yé àwọn bí ẹ. Kí ni mọ́ǹtì tí wọ́n bí ẹ?
Bó bá ń da bó sì kú káàtó àdúrà ní ká máa ṣe.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ọkùnrin máa máa ṣìtì ẹ.
Ara bó bá ń da bó sì kú káàtó àdúrà ní ká máa ṣe.
Àwọn married man ó dẹ̀ máa dẹ̀ ẹ́ láàmú púpọ̀ jù.
Bí nǹkan sì bàjẹ́ tán àdúrà ló lè tún ṣe.
Bó ṣe rí nìyẹn. Torí married man kan máa máa ṣìtì ẹ.
Ọkùnrin kan wà ẹ̀yìn ara mi ìyàwó méjì lónìí.
Yóò jẹ́ ní tó ti níyàwó, yóò sì ní owó lọ́wọ́, ṣùgbọ́n kò tọ́jú rẹ̀.
Àsìkò táwọn méjèèjì bá jà lówó ẹ̀ ń pọ̀ sí i.
Àbúrò ni, ṣérọ́ ni?
Àsìkò táwọn méjèèjì bá ń jà ló máa ń lókìkí.
Olúwa ṣeun. Kì í ṣe pé kò fẹ́ tọ́jú rẹ̀. Àwọn ìyàwó tó ń kó kiri yẹn, ó ti ṣe àṣìgbénu wọn.
Ọkùnrin yẹn ronú títí kò máa tó lè ṣe é sí.
Wàá rí pé ńgbà tó fi ariwo pọ̀ lórí rẹ̀, wọ́n pariwo lórí rẹ̀. Àbúrò ni.
Lọ́jọ́ kan lọkùnrin ọ̀hún bàtà fáà kan lọ.
Ẹ̀hẹ̀n. So nǹkan wá, ẹ̀mí rẹ̀ ti fẹ́ kúrò lọ́dọ̀ ọkùnrin yìí.
Ó ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ fáfáà yẹn.
Ṣọ́rọ̀ ni. Òótọ́ ni mo sọ.
Àfáà bá sọ fún wípé kó ṣàdúrà dáadáa.
Ẹ̀mí rẹ̀ ti ń yọ lára rẹ̀. Sọ àmọ́ ohun tó ṣe.
Àfáà yẹn wá sọ fún wípé kó máa ṣàdúrà dáadáa.
Bàbá dẹ̀ kó inú ayé rẹ̀, ó máa affect ẹ because àrísìkí rẹ̀ máa lọlẹ̀. Ó máa affect ẹ, àrísìkí rẹ̀ máa lọlẹ̀.
Ó lóun ti máa ń ṣàdúrà tẹ́lẹ̀ òun fẹ́ máa mọ̀ dájú. Àlùfáà bá fún ní tírà kan pé kó fara rí mọ́jú.
O ti ń gbọ́ tipẹ́. Ọwọ́ ń faradà láti jẹ́ yẹn dàsìkò yìí. Sọ àmọ́ ohun tó máa ṣe. Irú ọjà yòówù tó lè tàrí pọ̀ tán nǹkan tó jọmọ́ bí omi wíwọ́n.
Bó ṣe fi sígbèrè tán wà láyé ó sùn lọ ni.
O lè ṣí ṣọ́ọ̀pù kan máa ta mineral.
Ó bára rẹ̀ láàárín àgbà tó ń ṣe mítìn lọ́wọ́.
Nígbà tó ṣògùn owó ni.
Àwọn ìyàwó rẹ̀ méjèèjì ó bá wọn láàárín wọn.
Má ṣe aṣẹ́wó o, má ṣe aṣẹ́wó o, torí aṣẹ́wó làwọn ọkùnrin á máa fi lù ẹ́ púpọ̀ jù o.
Wọ́n jẹ̀mú tí wọ́n dá nínú ẹgbẹ́ wọn. Ọkọ wọn àní
Àdúrà mi.
Nígbà táwọn bá ń jà lówó ẹ̀ yóò pọ̀ sí i.
So ṣe sùúrù, wàá rí ọkùnrin tó máa mú ìrìn àjò tó máa bí lọ òkè òkun ní kùdùrátì.
Ọjọ́ tó bá ti hàn sọ́kọ wọn lówó ẹ̀ yóò sì tán pátá.
Kò pẹ́ mọ́, kò pẹ́ mọ́ rárá. Bó ṣe jẹ́ mo sọ fún ọ, àdúrà rẹ̀ á gbà ọ́. Ṣùgbọ́n wọn náà burú, ẹnu rẹ kò sẹ́ni tó lé bú.
Ìgbà tó sì tọ́ pinpin tó ti máa mọ̀ dájú. Tó ti máa sí ìgbà táwọn
Ọmọ tó bá gbáyàn mú báyìí wò ọ̀rọ̀ èyí ó tó lẹ́nu rẹ, sùúrù kọ́ lọ́kùnrin.
Ìyàwó ń jà. Tó ti máa sí ìpè tán fi ra wọn sẹ́. Ó ti
Ọlọ́run gbàdúrà rẹ, ò ní dààmú.
bá ti tán pátá.
Ọlọ́run àlùkùránì. Àwọn àlùkùn, àwọn àlùkùn.
Má fi jẹ́ ìmọ̀ wa sọ́dọ̀ àwọn. Má fi jẹ́ ìmọ̀ wa sọ́dọ̀ àwọn ọ̀tá wa. Má parí ìsìnkí wa sílẹ̀ àwọn ọ̀tá tiwa.
Ẹ gbọ́ ohun tó lórin yẹn wí. Ọkùnrin kan fẹ́yàwó méjì. Ìgbọ́ fẹ́yàwó méjì, ó lówó. Àsájẹ níyàwó méjèèjì tó fẹ́. Ṣùgbọ́n májẹ̀mú wọn nínú ẹgbẹ́ wọn ni pé àsìkò ìgbà táwọn bá ti ń jà tí wọ́n ń fìtínà ọkùnrin yìí, àsìkò ìgbà yẹn lówó rẹ̀ ó máa pọ̀ sí. Ṣùgbọ́n ńjọ́ bá ti mọ̀ yìí pé àjẹ́ làwọn báyìí, ńjọ́ náà ni ó wálé. Ẹ wo nǹkan. Bíjà wọn ṣe wá ń pọ̀ tó níjoojúmọ́, ó wá lọ béèrè lọ́wọ́ àfa rẹ̀, wọ́n á ṣiṣẹ́ fún wọn ní kó fi rọrí sùn tó bá rí kọ́ wá sọ. Ìgbà tó fi tíra yẹn rọrí tó sùn tó jí, ó bá àwọn ìyàwó rẹ̀, ó rí i pé wọ́n ń jà, ó rí i pé àjẹ́ ni wọ́n, ó bá wọn ní mítì wọn, ó wá lọ sọ. Àwọn ìyàwó wa sọ fún jọ́ kejì pé ọ̀dẹ̀ tí rí wa nìyẹn o, ọ̀tán. Ẹ máa wo nǹkan. Ọ̀nà wo lọ́lọ́run fi ń ṣàánú ìwọ tó mọ̀? Àṣírí ilé gbígbé, àṣírí ilé gbígbé. Mo ń jẹ́ kó yé yín pé fíṣàn, ẹ gbádùn mi, fíṣàn ó yàtọ̀ sí ìràwọ̀ wíwò. À ń pe kíní kan ní Daily Star àti Future Star, wọn ò papọ̀ mọ́ra wọn. Gbogbo ẹ̀ wá mí lábẹ́ àṣẹ agbára Ọlọ́run ní gbogbo ẹ̀ mí. Wọ́n ní kó kúnlẹ̀, wọ́n gbàdúrà fún ọ, ọjọ́ iwájú rẹ̀ ọ̀dà, ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe nǹkan kan. Future Star yóò máa tú kọ̀rọ̀ rẹ, àtìgbà tí wọ́n èbí ọ yóò máa tú láti inú oyún. Ń báyìí, má débí, ọba ṣe báyìí yóò rí báyìí, ọba ṣe yìí yóò rí báyìí. Dictionary ayé ni. Tó bá béèrè but ọmọ pé dictionary ó gbé wá fún ọ lóríṣiríṣi. Bọ́rọ̀ Future Star bó ṣe rí nìyẹn. Má ṣe yìí, tó bá ṣe yìí yóò tún rí báyìí, tó bá ṣe yìí yóò tún rí báyìí. Ilé tẹ́ ẹ gbà, báwo ló ṣe rí? Ọ̀rọ̀ yìí a ti ń ba bọ̀ wá tẹ́lẹ̀ ká tó continue torí ẹ̀yin tẹ́ ẹ tí ì gbọ́. Ta là jẹ́, ìwọ là jẹ́, èmi ló so. Ọ̀n yẹ, ọ̀n sọ pé wọ́n kọ́ là jẹ́ ọ̀. Ṣé tí wọ́n bá pè ọ́ ní ìyá alágbájá sọ ní dáhùn? Tí wọ́n bá ní mọ́mí Junior, kí ni wàá wí? Máa sá ọ dáhùn àbọ̀ dáhùn, àjẹ́ ni ọ́. Gbogbo ẹni tá a bá ti ń pè tí ń jẹ́ àjẹ́ ni. Wọ́n rí ọkùnrin kan kó fẹ́ tọ̀, kó tú ṣòkòtò rẹ̀ kó má sórí. Wọ́n bá ti ń sọ ṣòkòtò rẹ̀, ó só ni ọ́. Àmọ́ àwọn kan ń dẹyẹ, àwọn kan ọ̀tọ̀ nìyún, kò papọ̀ mọ́ra wọn. Ibi ọmọ tí bá ń dára hàn yá tí ń dára hàn bàbá, ọmọ eléré lọmọ yìí o, eléré lọmọ yìí o. Ìtumọ̀ rẹ̀ ni pé èmèrè ni. Ọlọ́run jẹ́ mi ọ̀dára rẹ̀ fáwọn òbí mi o. Wọ́n kọ́, Ọlọ́run jẹ́ ìní ọ̀dára rẹ̀ fọ́mọ fáwọn òbí yín. Má ṣe yín lọ́mọ sá.
Àní wọ́n kọ́ ilé ó ṣe rekete lẹ́yìn ń wá kiri. Ta ló kọ́ ilé yìí? Kí ni wọ́n fi kọ́? Ìgbà wọn kọ́ tá àwọn èèyàn wo lẹ́jọ́ ń gbénu ilé? Ta ni láńlọ́ọ̀dù yín? Ta ni láńlẹ́dì yín? Mò ń sọ fún wa níbi program tá a ti ń ṣe bọ́ lẹ́ẹ̀kan pé láńlọ́ọ̀dù da, láńlẹ́dì ẹ̀ ní wàhálà. Lọ́nà wo? Ìdí? Ṣé láńlọ́ọ̀dù tẹ́lẹ̀ ológo? Láńlẹ́dì ló ṣògo ẹ̀ mọ́lẹ̀ ní ọjọ́ bàbá ọkọ mi sí mọ́. Gbogbo àwọn olóríire tí wọ́n bá wá fẹ́ gbalé, gbá nọ́mbà 7 yìí wà òkè o, nọ́mbà 10 yìí wà òkè, tí wọ́n bá ti jẹ́ wọn kó wọlé, tí láńlẹ́dì yẹn bá ti rí i pé ológo ni wọ́n, yọba ló máa lọ rìpọ́tì, yọ máa lọ rìpọ́tì wọn fún ọkọ rẹ̀. Ẹ wo dádì, àwọn arábìnrin tí wọ́n gba floor kejì, arábìnrin yẹn wàhálà ẹ̀ pọ̀ o, kíní kan yọ wọlé lálẹ́, yọ wọlé 9, yọ wọlé. Ìgbà bá sàtìbí iṣẹ́ rẹ̀ dé ní òtó wọlé, ń bínú mọ́tò tọ́ra torí wọn ọ̀jọ́ ọkọ̀ tọkọ tiẹ̀ rà ó ti jẹ́ ọ́ tà á. Wọ́n á máa kíkì mọ́tò, wọ́n á máa plọ́ọ̀gì mọ́tò, wọ́n yọ máa wá kó, yọ máa wá fabricate àwọn ẹ̀sùn tí ò nítumọ̀, yọ máa tì sí wọn lẹ́sẹ̀. Torí ẹ̀ ni wọ́n fi sọ pé bẹ́ẹ̀ lómi bá fẹ́ gbà, kílẹ̀ wá, ẹ̀ bá ti béèrè ẹ tó gbà á. Ìyá burúkú kan bẹ́ẹ̀ mẹ́kọ̀ọ́ dáa, ó sì jẹ́ wọ́n wí fún ẹ. Àṣírí ilé gbígbé. Ìgbà míì láńlọ́ọ̀dù da, láńlẹ́dì da, àwọn tẹ̀ ń jọ ń gbélé ni wọn ò sùn wọn. Ẹjọ́ wa gbalé ni kọ̀ọ̀kan wọn o. Ìwọ tó ń lọ jẹ́ ẹ̀yàn wọn ò tó fọ́ ọ lásọ. Ọ̀gbọ́ eléré ibú wọn là ń bá wí. Jẹ́jẹ́ rẹ̀ ló sì ń lọ. Èyí tẹ́lómi ọba fi mọ̀ wọn ara ẹ̀ pé òun wá yálégbé ni lẹ́yìn kó ṣe good morning kó sì ṣe dáadáa sí wọn nílé kó wọ yàrá ẹ̀ lọ. Yàrá ẹ̀ yọ wúrò kan lọ́kọ ẹ̀ gbà yóò ti máa wọ rúmà palọ̀ ẹni ẹlẹ́ni. Kí ló ń wá kiri? Kí ló sọnù? Aláyọ̀nù sọ. Ọ̀rẹ́ kílẹ̀ ń jọ ń ṣe? Ọ̀rẹ́ wo? Ọ̀rẹ́ wo? Tọ́ba yá wọn padà mú ọ jáde. Mọ́mí kínní, ẹ ẹ̀ jáde sọ́kọ yín yìí. Ee, ṣé dádì kínní? Iṣẹ́ sì ń gbé wọ lọ bó ti ń lọ Àbújá lọ ń lọ Pọ́tá. Wọ́n bá ní wọ́n sóògùn sí ọ, wọ́n sùn ọmọlẹ̀, ni wọ́n ti sùn ọmọlẹ̀ sí abọ́ lọ́wọ́ rẹ̀ tó ń gba 200,000 lóṣù. Àti rí ìyàwó tó sọ fọ́kọ rẹ̀ wo káwọn jọ wà ń gimú ara wọn, káwọn jọ máa mú gàrí ọ̀tẹ̀ wọn lọ́rùn rọ́ má lọ bí iṣẹ́ kan mọ́. Ọkọ sì ń gba 500 lóṣù. Ó ń ṣiṣẹ́ ní airport. Ọgbà ṣẹ́ lọ́wọ́ ọkọ. Wọ́n bẹ̀ mí wọ́n jọ ń ta òróró àti gàrí. Ọlọ́tẹ̀wọ̀n lọ́rùn bẹ́ẹ̀. Mo fi sọ̀rọ̀ arákùnrin kan tí ń báyàwó ẹ̀ gbélé, yàrá gbéra wọn báyìí, ó ní yàrá kejì kọ̀rẹ́ ni tọ́jú ẹ̀. Wọ́n wá mú wúmà ẹ̀ jáde, ẹ jáde sọ̀rọ̀ ọkọ yín yìí. Níbi wọ́n wá mú ìyàwó lọ, wọ́n ní ẹni tẹ́ torí ẹ̀ wá yìí o, alágbára ni látòdì ọ̀rọ̀, kò sí kíní kankan tí ẹ ṣe kò lè mọ̀. Ẹni yìí ọmọ ní kò lè mọ̀, bóun ni ìyàwó rẹ̀, ó gba àṣírí ẹ̀ lòún mọ̀. Bí ṣe ń kára márùn fún ọkọ bẹ́ẹ̀ ni ń kó márùn fún. Nígbà tí èjì ẹ fọ́sẹ̀ kan fúnra ọkọ ní mọ̀ pé nǹkan dínkù lára òun. Bá a ti sọ níbi ìtàkọ́kọ́ nìyẹn, torí ẹ̀yin tẹ́ ẹ gbọ́ tẹ́lẹ̀. A bá lọ ọ̀dọ̀ àwọn prayer mentor rẹ̀, àbáwọn spiritual mentor rẹ̀. Wọ́n bá jẹ́ oyè yìí pé tàlẹ́ ni tí mẹ́ran méje méje fún ọ tí mo fún ọ márùn márùn. Wọ́n ní lẹ́yìn ìyàwó òun tí ń bọbẹ̀ fún òun nulẹ̀, ìyàwó rẹ̀ yẹn náà ni. Bó lòun ó sì wá mọ̀? Wọ́n ní kó lọ tú gbogbo inú ilé. Abalẹ̀ ọ̀tún inú ilé lóòótọ́. Dùnkẹ́ lọ́ba nínú agolo bọ́ǹfìtà lóríṣiríṣi. Àfọ̀ṣẹ, àfúnjẹ, gbogbo ẹ̀ oríṣiríṣi. Kò sì bá ń bẹ̀ nìyẹn. Wọ́n tọ́ máa sọ pé kò sí nǹkan kan. Mẹ́wàá ó ṣẹlẹ̀ lẹ́yìn kò sí nǹkan. Kí ni ò lè ṣẹlẹ̀? Ta ló sọ fún ọ bẹ́ẹ̀? Ta lẹni tó sọ fún ọ pé kò lè sí nǹkan? Mẹ́wàá ó ṣẹlẹ̀ sẹ́.
Nǹkan ṣẹlẹ̀ o. Ọkọ bá rí, ọkọ bá ń tò. Mọ́mí Junior, ń bò lèyí ti wá? Ibi sí ọjà ni, ibi iṣẹ́ ìtajà ni, ibi iṣẹ́ kìnnì kan ni, ibi iṣẹ́ kìnnì kan ni. À, iṣẹ́ ìtajà abo. Ń bò lèyí ti wá? Èyí ṣẹ̀ṣẹ̀ papọ̀ mọ́ṣẹ́ ìtajà. Ó dariwo, gbogbo ẹbí péjọ. Àwọn ẹbí ọkọ sì wá wá láti ìlú òkè, wọ́n ń bẹ lọ́dọ̀ rẹ̀ ńgbà yẹn. Wọ́n sọ̀rọ̀ yẹn ló kú òru. Ń bọ̀ padà pẹ́, ó ti lé lọ́dún 2. Àṣírí wá pa ẹni tó mú un lọ. Ẹ jọ̀ọ́ ẹ má pe nọ́mbà yìí, ẹ jọ̀ọ́ ẹ má pe nọ́mbà yìí. 3298 3298, òun ni ká ẹ pè sí. Ẹ jọ̀ọ́ ẹ má pè lọ́wọ́ yìí. Ẹ jọ̀ọ́ ẹ má pè, mo fọlọ́run bẹ̀ yín. Òun ni tí wọ́n ń lọ ọbẹ̀ ẹni tó mú jáde jáde, ń lọ bàjẹ́ pé lérí ibú mà ni. Àbẹ́ rí wúmà yẹn ń lọ sògùn sọ́kọ rẹ̀. Ìyẹn wá gbọ́, àwọn tó lọ sọ̀rọ̀ rẹ̀ fún, àwọn wá pè pé ẹ gbọ́, lágbájá, ẹ gbọ́. Ẹ̀ ń sóògùn sọ́kọ yín, ta ló sọ fún yín? Wọ́n ní lágbájá ni. Òun náà ló mú mi jáde. Òun gan-an ni títí tọkọ ọjọ́ kìíní àná títí tọkọ fi gbọ́. Ìgbà ọ̀rọ̀ sì ṣẹlẹ̀ ń jèlò tí àṣírí tú, bí wúmà yìí ṣe ń kúnlẹ̀ bẹ́ẹ̀ ni tún òun ní tún lọ pa àwọn ará, ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ bá ń bẹ̀, ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ bá ń bẹ̀ wọ́n. Àṣírí wá tú. Àwọn tó ti bàjẹ́ fún, tó fẹ́ kó bàjẹ́ fún wọn náà ni wọ́n ń ṣe gọ̀ọ́gọ̀ tẹ̀lé o. Yàrá tí wọ́n bá, bí a bá fi yọ̀ sí ní somi sí, bí ọkọ yín bá fi sí ni ẹ jòkó sí. Àṣírí ilé gbígbé. Kò kú dandan kó gbélé kí ó tó dáa fún ẹ. Àmọ́ ẹyẹ ni ó gbélu òkè tọrọ wọ́n mú. Tí inú ilé kan bá wà, tí àwọn ẹlẹ́yẹ tó bá wà nínú fáìlì wọn tí wọ́n ń kọ̀ǹtò rẹ̀, kò sẹ́ni tí ó gbénú ilé yẹn tí ó rí sí. Ẹ rí i pé ẹlòmíín bẹ, ó ní owó, ó ní ipò, ṣùgbọ́n bó ti rárí wọlé táwọn yìí, gbogbo ọlá rẹ̀ sì tán. Kànga inú ilé yín, omi tẹ́ ẹ bá fẹ́ máa fi wẹ̀ lọ bí iṣẹ́, ẹ má máa jí pọ́n láàárọ̀. Àṣírí mo sọ fún ẹ yìí. Ẹ máa pọ́n lẹ̀ látàlẹ́ kẹ́ ẹ máa lò ó láàárọ̀ ọjọ́ kejì lọ́dà. Tọ́ bá wá pọ́n láàárọ̀, gbìyànjú kó bu iyọ̀ díẹ̀ sí kó tó wẹ̀, ó léwu. Ó fẹ́ mọ̀ díẹ̀, wọ́n sọ fún ọ.
Wọ́n ní gbọ́mọ sẹ́yìn ọkọ̀ wa bá ẹ. Má jẹ́ kan gbé sẹ́yìn ọkọ̀ wa bá yín o. Má jẹ́ kan gbé sẹ́yìn ọkọ̀ wa bá yín. Àkọ́bí ọmọ ẹ̀yìn àtàwọn tó kù. Má jẹ́ kan gbé sẹ́yìn ọkọ̀ wa bá yín.
Má jẹ́ kan gbé sẹ́yìn
Máa sóhun tó lè tó kọjá àdúrà.
Àdúrà ló ń gbà agbára kọ́. Àdúrà ló ń gbà agbára kọ́. Kò máa sóhun tó lè tó kọjá àdúrà.
Ànàbí Yunus ṣe borí ṣòro. Ànàbí Ibrahim ṣe borí ṣòro. Ànàbí Yusuf ṣe borí ṣòro. Kò sí nǹkan tó tọ́ ṣòro wọn tó kọjá àdúrà. Àdúrà ní ìgbà àgbà kọ́. Àdúrà ní ìgbà àgbà kọ́. Kò máa sóhun tó lè tó kọjá àdúrà.
Àdúrà ló ń gbà agbára kọ́. Àdúrà ló ń gbà agbára kọ́. Kò máa sóhun tó lè tó kọjá àdúrà.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, àtàtà ń wò wá. Orírin lẹ wà ní àbórí ìjòkó. Ẹ má bànújẹ́, kò sípò kípò tẹ́dá lè wà láyé àdúrà náà ni. No condition is permanent. Your present situation is not your final destination. Ipò tó wà lẹ́nu kọ́ ló máa máa bẹ títí láéláé. Ìsáàtọ̀ ọkọ̀ rìsíkò lè ọ̀mì fásitì ìlàgàdì. Wàhùbágàdì yàtí kàmálẹ̀ sàbìlì fíkìrì. Tawakala ala ramani ìkúta kìlà. Sayati kabila arzaki mina zula tadri. Sayati kabila arzaki mina zula tadri. Ẹni lè jẹnira fún wa ṣùgbọ́n gbàgbé ọ̀la ó dàjẹ́ ní lọ. Gẹ́gẹ́ bọ́lọ́run ṣe wí fún anábùwà Muhammad sallallahu alaihi wasallam pé wà lálẹ́ akhiratu khairun laka minal ula. Ọlọ́run ṣàdéhùn fànábì, Ọlọ́run sì má déhùn náà ṣẹ. Gbà pé àdéhùn ń bẹ lórí rẹ̀, kádàrá ń bẹ lórí rẹ̀. Iná wá dàlá ẹ̀yà kan. Àdéhùn Ọlọ́run òdodo ni lórí gbogbo ẹ̀dá tó dá pátápátá. Èyí tó dẹ̀ jù nu gbàgbọ́ wa àti èròǹgbà wa náà ni pé kí kádàrá wa kó jẹ́ kádàrá rẹ̀. Òun náà làwọn wákàtí sọ pé ọba ti ń kọ́ kádàrá kọ́tà wá tirẹ̀. Ọba ti ń kọ́ kádàrá kọ́tà wá tirẹ̀. Ìgbà tó ń kọ́ kádàrá kò sẹ́nìkan níbẹ̀. Ọba ti ń kọ́ kádàrá kọ́tà wá tirẹ̀. Ìṣòro owó ni ìṣòro ọmọ àbí ìṣòro àlàáfíà ló ń yọ̀wọ́ lẹ́nu ni. Ọlọ́run ọba ló ní pápọ̀ òun òun á dá wa lóhùn. Tẹ́wọ̀ rẹ síwájú Ọlọ́run ọba rẹ. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahumma salli ala Muhammadin wa sallim. Subhanal munaffis ala kulli mazyuni.
Àmín.
Subhanal mufarrij an kulli ma'thuni.
Àmín.
سبحان من جعل خزائنه بين الخاف والنور.
Àmín.
سبحان من إذا أراد شيئا أن يقول له كن فيكون. فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. اللهم إنا نسألك رزقا واسعا مباركا ملكة وعملا متقبلا مشكورا من غير غد ونعوذ بك من الفضيحتين الفقر والدين برحمتك يا أرحم الراحمين.
Àmín. Àmín. Àmín.
Ẹkún tó ń sun rẹ nu ojú rẹ nù, ọ̀rọ̀ rẹ ti dayọ̀ lẹ́nu. Áfíríkì ń bọ̀ wá bá ẹ, àánú Ọlọ́run á sọ̀kalẹ̀ sáyé lẹ́nu. Inú àdùn ayọ̀ á kún. Ogun káwọ́lérí fẹsẹ̀ jọlẹ̀ kò ní jẹ́ tiẹ̀ lẹ́nu. Nínú ilé ẹ̀ yẹn, ò ní gbókù wọlé gbókù jáde ń bẹ̀. Owó ilé ìwé ọmọ ẹ tó rí san yẹn, fàyà ìbalẹ̀ wá rí san. Ọlọ́run á sì bọ́ ẹ láṣìírí. Wọ́n ní gbọ́mọ sẹ́yìn ọkọ̀ wa bá ẹ. Má jẹ́ kan gbé sẹ́yìn ọkọ̀ wa bá yín o. Má jẹ́ kan gbé sẹ́yìn ọkọ̀ wa bá yín. Àkọ́bí ọmọ ẹ̀yìn àtàwọn tó kù. Má jẹ́ kan gbé sẹ́yìn ọkọ̀ wa bá yín.
Wọ́n tó bá ní béèrè, 32 08032983298.
Sẹ́yìn ọkọ̀ wa báyìí.
Ò ní kú mọ́ yín lójú. Ẹ ò ní fọwọ́ yín gbọ́mọ sí i. Ẹ jèrè àwọn ọmọ yín pátápátá. Ẹ̀yin tẹ́ ṣẹ́gun sí náà lẹ máa jẹ́ lọ́la ṣe ọlọ́wọ́n bá. Yàrá òfin ká mi bàlá yẹn kọ́dísà àtàbí. Àní wàlà ọ̀la kàlám àkòhòdù aláwọ̀ akún. Àní wàlà ọ̀la kàlám àkòhòdù aláwọ̀ akún. Wàkà wàkà mi ò mú ẹ̀ lásùhùn sùn ha. نجيتني من بلاء كم وكم وكم، نجيتني من بلاء كم وكم وكم، فلست أوصي الذي أوليت من منني عندي ولا بالذي أسديت من نعمي، عندي ولا بالذي أسديت من نعمي، إلا بفمك.
Ká má gbára wa ní àsìkò. Tí èèyàn bá ń ṣe báyìí, omi tí èèyàn bá fẹ́ fi wẹ̀ lọ ibi iṣẹ́, ẹ̀yin tẹ́ ń tajà, ìwọ oníṣẹ́ ọwọ́, ìwọ oníṣẹ́ ìjọba, àì máa jí pọ̀ láàárọ̀. O lè pọnmi táàpù láàárọ̀, o lè pọn bọ́ọ̀ láàárọ̀, àmọ́ omi kànga kò dáa lá máa jí pọ́n fi wẹ̀ lọ ibi iṣẹ́. Omi tó o bá fẹ́ fi wẹ̀ lọ ibi iṣẹ́, lọ bí ọjà rẹ, àti pọ́n kalẹ̀ lálẹ́. Ọlọ́run ọjà ayé yín ó tòrò bí omi àjípọn, yóò ti tòrò níní, yóò ti tòrò níní. Àṣírí tí ń bẹ ń bẹ àwọn àgbàlagbà ló yé. Gbogbo yín láyé yín ó tòrò. Àṣírí ilé gbígbé òun la sọ fún wa níwọ̀nba yìí. Inú ilé tẹ́lómi wọ̀ dáadáa ló kó wọbẹ̀, ṣùgbọ́n gbà tí ó délé ńkọ́, àwọn ẹni ègún bájà ló bá gbé. Yọba dogun bí tí ń forí kó jàǹkárí wọ̀, kọ́ máa fowó gbé jàǹkárí wọ̀. Bọ́mọ onílé tí ń gbojú wíńdò wọlé, bẹ́ẹ̀ lèkúté ilé ọmọ àgbàbí ilẹ̀kùn jáde. Lẹ́kùté tí ń kú sínú yàrá, bẹ́ẹ̀ ni wọ́n máa kú sẹ́yìn fìríjì. Ò sì fura, ò sì fura. Bẹ́ẹ̀ náà ni àṣírí ilẹ̀ rírà. Wọ́n ń talẹ̀ ń Kòròdú lọ gbọ́, ọba sáré lọ, á ilẹ̀ wọ́n ní 50,000, wọ́n ní 50. Irú ilẹ̀ wo ni? Irú ilẹ̀ wo ni? Àwọn ẹni Ọlọ́run tí wọ́n bá gbé ìlú kan àbí tí wọ́n bá wọ̀lú kan, tílùú yẹn pọ́n bá ti rí bójú rẹ̀ ṣe rí, wọ́n tún kó ẹrù wọn, wọn èdè bí wọ́n lọ, wọ́n tún sún síwájú ni. Gbogbo àwọn ànábì Ọlọ́run kò séyìí tí ó tìlú kan bọ́ sílùú bòmí, torí kó lè dáa kíbẹ̀ ó lè yẹ wọ́n. Ìgbà ọ̀tá pọ̀ fún ànábì Muhammad sallam, ó kò fún wọn nílùú Mọ́kà, ó gbà lu Mọ̀dínà lọ. Ìgbà tí Ọlọ́run ọba ṣẹ́gun fún tán, ó padà wọ̀lú Mọ́kà. Ó lè gbébì kankan má sàn ẹ́, à á pọ̀ síbòmí. Ọkọ kíkọ̀kọ́ ní ìwí fún ọ. Ìyẹn à ń fàbọ̀ wá bá yẹn lọ́la. À ń bọ̀ wá bá ìyẹn lọ́la. Tí o bá ra ilẹ̀, gbé tọ̀ àwọn ẹni Ọlọ́run lọ, ẹ bá ń gbàdúrà lé lórí. Bájẹ́wọ̀ náà ni pé wọ́n fún ẹ ní àdúrà ìsìlára kò ṣe é. Àpẹẹrẹ tó o bá rí, ṣàlàyé fún ọ pé ṣéwù mi, mo rí mu báyìí, mo rí mu báyìí, wòlíì mi, pásítọ̀, mo rí mu báyìí. Tó bá nímọ̀ nípa rẹ̀, á ṣàlàyé fún ẹ. Àdúrà yẹn gbà o, ara àánú Ọlọ́run gbà o, ànírà kò bá o, àkúwẹ́ kẹ́hìndé tòní, aláyọ̀ ni ó jẹ́ fún wa. Ilẹ̀ ti ṣú báyìí, tílé ọba mọ́lọ́la, ìpè ayọ̀ lẹ́ẹ̀ máa gbà, ìpè ayọ̀ lèmi náà máa gbà. Wọn ò ní rán ni wá pè yín o. Ǹjẹ́ ń gbọ́ ohun tí mo wí báyìí? Wọn ò ní torí mi wá pè yín, wọn ò sì ní torí ẹ̀yin náà wá pè mí náà. Ìpè ayọ̀ làájọ máa gbà. Ẹ̀ní gbàròyìn ìbànújẹ́.
Ọláyìn Alukurani. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́, Ọlọ́run ọba yẹn fẹ́. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́, Ọlọ́run ọba yẹn lè jìnnà sígbésí ayé yín. Tó bá fẹ́, mo fi ààyè ìṣẹ́jú 5 lẹ̀. Wọ́n tó bá ní béèrè bí mi, 08032983298. Alhaja Khadija Yusuf Bọ́láńlé, ó ti béèrè béèrè láti lu Wọrí. Mo rò pé mo dẹ lóhùn dáadáa, nú ẹ̀dẹ́ dùn sí. Wọn náà bá fẹ́ béèrè, ẹ free láti béèrè lọ́wọ́ mi, màá dá yín lóhùn. Ọlọ́run àgbàdua yín o. Bismillah.
Dr. Sheikh Lukumanu Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, àgbà òjìní nínú oníṣègùn ìbílẹ̀ tọmọ bẹ́wẹ́ ti ṣe é jẹ́ bá a ti fẹ́gbò dènà àìsàn. Àwọn ènìyàn kan wí pé ayé gbẹgẹ́, àwọn ẹnìkan wí pé ogun nílé dúníyà tí ń jáyé. Ayé gbẹgẹ́, ogun láyé, a jẹ́ pé ayé ti dàjàgbénu. Lúkú ọmọ Àyàndáre ló ní kọ́ ọmọ wararo, kọ́ ọmọ nàgẹ̀rẹ̀ kalẹ̀ lásán, kógun ayé ọmọ bá tẹ̀ ọ́ rì. Agbára tí ń bẹ nínú ewé àtegbò lọ́mọ Àyàndáre ní ká múròyìn ayọ̀ rẹ̀ wá fún kó wá. Béwé tí jẹ́ bí idán, tẹ́gbòógì ń ṣiṣẹ́ bíi mànàwá. Kàbìtì àgbà nínú oníṣègùn ìbílẹ̀ Lukumanu ọmọ Àyàndáre ní ká ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Adéyínká Sónibárẹ́ ọmọ ló ń gbèjà. Bí dààmú ayé bá wá ń forí ìrókò tó gun ayé ń forí ooro. Àmọ̀dájú ni pé ẹni gígùn ayé bá lé ọ̀gbọ́dọ̀ tẹsẹ̀ dúró. Ẹ̀tọ́ ni ká tàwọn àgbà ìṣègùn bíi Lúkú ọmọ Àyàndáre bàbá ọgbọ́n lọ ká lọ rèé ṣàyẹ̀wò. Àmì burúkú ni kódà bẹ́ẹ̀ ni kò sunwọ̀n. Ìdènà ìlọsíwájú ni jàǹkárìwọ̀ tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀dẹ̀. Bóyá lọ mọ̀ pápẹ́rẹ́ tó léwu ni. Látojú oorun lẹlòmíì ó ti jẹ̀kẹ̀lẹ̀ àmàlà yóò bá mú ọwọ́ akú bí ó ti ṣòwò tí ó jèrè. Àmì ìkórìíra ni wọ́n fi ń dènà mọ́mọ́ ẹlòmíì tí ó sì tún káwọ́ léwọ́. Ẹni bá hewó lójú oorun tàbí tí ń kà á, bí bá ń ṣiṣẹ́ bí aago lójú ayé rẹ̀ kò ní jèrè. Bóyá lọ mọ̀ wípé ìyá ẹni tó bí ni a máa dúró bí igi gangan tí gúnni lójú owó. Àìmọye ẹ̀dá ló ti tójú oorun gbọ̀fà tó bábẹ̀ lọ. Ọ̀kẹ́ àìmọye ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yín lógun ayé ti lè ṣẹ̀bùrú èèyàn. Ayé gbẹgẹ́, ogun láyé, kò ṣeé sá fún, kò ṣeé bájà, kò ṣeé súnmọ́. Ibi wọn pa wà, ẹ̀yìnkùlé rẹ̀ ni mo lè gbà wọ́n gbé. Dr. Lukumanu ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà o. Eegun ṣoṣo ti parí ké, akọ eegun tí ta ajá lẹ́nu kákáká, àgbà ìṣègùn tí fewé fegbò ṣèwòsàn. Kí ni irú ogun ayé tó dojúkọ? Àìsàn wo ló fẹ́ dá ọ lágara? Ó yẹ kó ọmọ tí kádàrá àtìràwọ̀ rẹ̀ ń fẹ́. Àtiwọ́ atọ́kọ ọ̀run tí ń yọ ọ́ lẹ́nu. Ẹnìkan bẹ tó lè fi ìwòsàn ìbílẹ̀ wa yà yín nípa nílé Dr. Lukú ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Agbára Elédùmarè ọ̀ka gbogbo rẹ̀ á lójú, yọ padà já sí rọrùn. Ó lè kàn sí wọn ládùúgbò Akínọlá, ojúlé 29, òpópónà Lady Lark, Bàrígà nígboro Èkó, tàbí kó yọ sí wọn lópòpónà Onírèké, adójúkọ ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ẹ̀ló ẹ̀ló, iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn rèé: 08032983298 tàbí 08089038658 tàbí 08179391932 àti
Àdúrà yẹn ó gbà ọ́, àní rí dààmú o. Ọlọ́run ọba ó tì yín lẹ́yìn o, kò ní tì yín lójú. Mo tún sọ àwọn ọ̀rọ̀ kan fún wa látẹ̀kọ́ pé ẹ̀yin tí ẹ máa ń béèrè nípa àlá lálẹ́, kò dáa kéèyàn máa tú àlá lálẹ́. Bákan náà yẹ kẹ́yìn gan ti mọ̀ pé yóò ti rẹ́ra. I'm a busy man all the time with visitors. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹni tó bá fẹ́ béèrè àlá, àárọ̀ ní kẹ́ ẹ béèrè. Ó tiẹ̀ wá pẹ́jù ọ̀sán, mo bá ti ń dọwọ́ ọ̀rọ̀lẹ́, mo lè má fẹ́ tètè respond mọ́. Ẹ dákun torí Ọlọ́run, yóò ti rẹ́ra ni, and then torí àwọn àlejò, ẹ dákun torí Ọlọ́run. Tí ẹ bá ní ìdí ìbéèrè, ẹ bi mí o, ẹ bi mí o, ẹ̀yin lẹni mí o, èmi kọ́ ni mo nira mi. Ṣó ti yé yín? Tó bá dẹ̀ jẹ́ pé privacy bá ní WhatsApp, ẹ WhatsApp mi. Tẹ bá wá WhatsApp mi tí mi ò tètè dáhùn, àà àwọn abọ́láńlé ti mọ̀, yóò fẹ́ fi kọ́ pariwo ẹ ni. Nígbà bá da kọ́ọ̀bù ẹ fún ẹ, wàá gbé ìyá wọrí fún ẹ, yóò da kọ́ọ̀bù mi lóríṣiríṣi ní ìwọ wàá gbé kọ́ mi. Kò fẹ́ mọ̀ bóyá mo ń drive lọ́wọ́ àbóyá mi ò tiẹ̀ drive rárá, á da kọ́ọ̀bù mi ni ẹ kó lè dáa ni. Ọlọ́run gbàdúrà yín, yóò dúró tì yín. Èmi ò fẹ́rẹ̀ sí ṣiṣẹ́ o, má gbẹ́sì lórí dọ́dọ̀ mi o. Irú ẹ̀sìn yòówù tó ń sìn, má dẹ lóhùn. Ọgbọ́n báyìí má dẹ lóhùn, inú tiẹ̀ náà dẹ́ dùn, kò sì rí nìyẹn.
Ọ̀rọ̀ ayé mà lé o, ọ̀rọ̀ ayé mà lé, kò má yé wa o.
Ọlábọ̀dé, èmi alóde tó mímí àmì kanlẹ̀ bí ẹni gbọ́jọ́ kú bá wọn.
Adigun, wo ọ̀rọ̀ ayé mi ti sú mi. Ṣe ló ń ṣe mí bí kí n lọ bínú para mi, torí kò tiẹ̀ yé mi mọ́. Gbogbo contract tí mò ń lé, pàbó ló ń já sí. Ó tiẹ̀ wá tó ti àlákàlà ojoojúmọ́ tí mò ń lá, bí kí n máa bára mi ní school tí mo ti ṣe tán láti bí 20 ọdún sẹ́yìn, tásùjọ mọ̀ ṣe exam papọ̀. Bí mo ṣe ń rí owó lójú oorun, bẹ́ẹ̀ ni mò ń jẹun lójú àlá. Ìgbà míì tiẹ̀ ń bẹ tó jẹ́ pé inú ibojì òkú ní ti bára mi lọ́gànjọ́ òru. Ó tiẹ̀ wá tó ti jàǹkáwọ̀ tí ń kọ́ mi lórí rìn. Gbogbo ipá ni mo sì ti sà, gbogbo ìgbìyànjú mi, pàbó ló ń já sí. Tí ò ti wá tán fún mi báyìí?
Kò tí ì tán fún ọ o. Ibi ó ti yẹ kó rójútùú sọ̀rọ̀ ayé rẹ ló tí ì mọ. Ṣèbórí tí ó gbéni ní gbáláwo orí kò ní. Ibì kan bẹ tí wọ́n ti fewé àti gbòó ṣiṣẹ́ agbára Elédùmarè tí mo mọ̀. Boko sì jìnnà. Ìlà onírè kò ọ̀dọ̀ Dr. Sheikh Lukman Ayandare, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní oníkálukú ti ń wá ojútùú sísòro ayé rẹ̀. Kékeré ní ti àlálílá lọ́dọ̀ wọn. Ìtumọ̀ rẹ̀ àti ìgbésẹ̀ lókù tí wọ́n gbé lórí ẹ ẹni ọkọ ọ̀run tàbí aya ọ̀run yọ lẹ́nu. Ọ̀dọ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà Lukman Ayandare ní Elédùmarè ti ń ṣiṣẹ́ agbára pẹ̀lú tewétegbò.
Àdìgún, dákun gbà mí, júwe ọ̀dọ̀ wọn fẹ́mi náà.
O lè kàn sí wọn ládùúgbò Akínọlá, ojúlé 29, òpópónà Lédè Lac, Bàrígà nígboro Èkó, tàbí kó o yọ sí wọn ní òpópónà Onírèké, àdójúkọ ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ẹ̀ló ẹ̀ló, iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn rèé: 08032983298 tàbí 08089038658. Ìwọ náà kàn sí wọn lónìí kó rí bí bàbá ọgbọ́n ṣe fi tewétegbò dábìrà.
Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè ọmọdé.
Ẹ̀yin èèyàn mi, bó ṣe rí nù, Ọlọ́run gbàdúrà wa. Tó bá di ní ọ̀la, ẹ gbọ́ gbàǹkangbì ọ̀rọ̀ wàláì. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ bá ń gbọ́, ẹ̀kọ́ inú ẹ̀ tó àṣírí ilé gbígbé díẹ̀ ló gbọ́n bẹ́ẹ̀. Ẹ lọ fura sílé tẹ̀ máa ń gbé. Á tẹ̀síwájú lórí ẹ̀ o lọ́la o. Báwo là á ṣe wọlé tá a bá fẹ́ gbé bẹ́ẹ̀? Á sọ fún wa, ẹ̀yìn ẹjọ́ dọ̀la. Ọlọ́run ṣàánú fún wa o. Àdúrà wa gbà o. Happy weekend. Salamu alaykum rahmatulahi wa barakatuh.